Ẹ gbani ẹ làjà.
This nigga's full dress. So how am I supposed to use a condom with this nigga?
I know. I actually know.
It could be Sasuke.
Where it went.
Jacob.
Guys,
34 is now 18.
Bó o ní kọ́ńdọ̀mù rọ́bà ìdáàbòbò 34 ṣe di 18? Ẹ̀yin ará bí ń dán nǹkan wò, Maria Big Brother Naija ló sọ bẹ́ẹ̀.
I know.
Apparently, they just recounted the condoms and it's 18.
I'm not this with my pants on. I don't understand that. This nigga's full dress. So how am I supposed to use a condom with this nigga?
Ìdíje Big Brother Naija lè tún lágbára o, Ọlọ́run ó ṣàánú wa. Ta ni à ń lo kọ́ńdọ̀mù, ta ni ń jí kọ́ńdọ̀mù lò nù iléeṣẹ́ yìí? Ah, ẹ̀yin arábìnrin yìí, ẹ̀yin ọkùnrin yìí, bẹ́ẹ̀ tí ń faṣọ bora tó nǹkan yẹn o, kọ́lọ́run ó ṣàánú wa. Hey!
Condoms and it's 18.